Kọ́ríńtì kìíní orí 6, láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 20. Ẹnikẹ́ni nínú yín tí ó ní ọ̀ràn kan sí ẹnìkejì rẹ̀ ha gbọdọ̀ lọ pè é lé ẹjọ́ níwájú àwọn aláìṣòótọ́, kí ó má sì jẹ́ níwájú àwọn ènìyàn mímọ́? Ẹ̀yin kò ha mọ̀ pé àwọn ènìyàn mímọ́ ni yóò ṣe ìdájọ́ ayé? Ǹjẹ́ bí ó bá ṣe pé a ó tipasẹ̀ yín ṣe ìdájọ́ ayé, ẹ̀yin ha ṣe aláìyẹ láti ṣe ìdájọ́ àwọn ọ̀ràn tí ó kéré jùlọ? Ẹ kò mọ̀ pé àwa ni yóò ṣe ìdájọ́ àwọn áńgẹ́lì? Mélòó mélòó li ohun tí ń ṣe ti ayé yìí? Ǹjẹ́ bí ẹ̀yin ni yóò bá ṣe ìdájọ́ ohun tí ń ṣe ti ayé yìí, ẹ̀yin ha ń yan àwọn tí a kò kà sí rárá nínú ìjọ ṣe onídàájọ́? Mo sọ èyí fún ìtìjú yín. Ó ha lè jẹ́ pé kò sí ọlọ́gbọ́n kan nínú yín tí yóò lè ṣe ìdájọ́ láàrín àwọn arákùnrin rẹ̀? Ṣùgbọ́n arákùnrin ń pe arákùnrin lé ẹjọ́, àti èyí ni níwájú àwọn aláìgbàgbọ́. Ǹjẹ́ nísinsìnyí àbùkù ni fún yín pátápátá pé ẹ̀yin ń bá ara yín ṣe ẹjọ́. Èéṣe tí ẹ̀yin kò kúkú gba ìyà? Èéṣe tí ẹ̀yin kò kúkú jẹ́ kí a rẹ́ yín jẹ? Ṣùgbọ́n ẹ̀yin ń jẹni ní ìyà, ẹ sì ń rẹ́ni jẹ, àti èyí ni àwọn arákùnrin yín. Ẹ̀yin kò mọ̀ pé àwọn aláìṣòótọ́ kì yóò jogún ìjọba Ọlọ́run? Kí a má tàn yín jẹ, kì í ṣe àwọn àgbèrè tàbí àwọn abọ̀rìṣà tàbí àwọn panṣágà tàbí àwọn aláìlera tàbí àwọn tí ń fi ọkùnrin ba ara wọn jẹ́, tàbí àwọn olè tàbí àwọn olójúkòkòrò tàbí àwọn ọ̀mùtí tàbí àwọn ẹlẹ́gàn tàbí àwọn alọ́nilọ́wọ́gbà ni yóò jogún ìjọba Ọlọ́run. Bẹ́ẹ̀ li àwọn ẹlòmíràn nínú yín sì ti jẹ́ rí. Ṣùgbọ́n a ti wẹ̀ yín nù, ṣùgbọ́n a ti sọ yín di mímọ́, ṣùgbọ́n a ti dá yín láre lé orúkọ Jésù Kristi Olúwa àti nípa ẹ̀mí Ọlọ́run wa. Ohun gbogbo li ó yẹ fún mi, ṣùgbọ́n kì í ṣe ohun gbogbo li ó lí èrè. Ohun gbogbo li ó yẹ fún mi, ṣùgbọ́n èmi kì yóò jẹ́ kí a fi mí sábẹ́ agbára ohunkóhun. Oúnjẹ fún inú àti inú fún oúnjẹ. Ṣùgbọ́n Ọlọ́run yóò fi òpin sí àti inú àti oúnjẹ. Ṣùgbọ́n ara kì í ṣe ti àgbèrè bí kò ṣe fún Olúwa, àti Olúwa fún ara. Ṣùgbọ́n Ọlọ́run ti jí Olúwa dìde, yóò sì jí àwa dìde pẹ̀lú nípa agbára rẹ̀. Ẹ̀yin kò mọ̀ pé ẹ̀yà ara Kristi lé ara yín ṣe? Ǹjẹ́ èmi ó ha mú ẹ̀yà ara Kristi kí èmi kí ó sì fi ṣe ẹ̀yà ara àgbèrè bí? Kí a má rí. Tàbí ẹ̀yin kò mọ̀ pé ẹni tí ó bá dàpọ̀ mọ́ àgbèrè di ara kan? Nítorí tí ó wí pé àwọn méjèèjì ni yóò di ara kan. Ṣùgbọ́n ẹni tí ó dàpọ̀ mọ́ Olúwa di ẹ̀mí kan. Ẹ máa sá fún àgbèrè. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ènìyàn ń dá ó wà lóde ara, ṣùgbọ́n ẹni tí ó ń ṣe àgbèrè ń ṣẹ̀ sí ara òun tìkára rẹ̀. Tàbí ẹ̀yin kò mọ̀ pé ara yín ni tẹ́ḿpìlì Ẹ̀mí Mímọ́ tí ń bẹ nínú yín, tí ẹ̀yin ti gbà lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin kì í sì ṣe ti ara yín? Nítorí a ti rà yín ní iye kan. Nítorí náà ẹ yin Ọlọ́run lógo nínú ara yín àti nínú ẹ̀mí yín tí í ṣe ti Ọlọ́run.